Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀ṣun ló ti sọ di mímọ̀ pé ìwọ́de EndSARS tó wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n fẹ́ fi tako Tinubu. Alákòóso lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ pé bí àwọn orílẹ̀‐èdè mẹ́ta ṣe fà sẹ́yìn nínú àjọ ìṣọ̀kan ilẹ̀ adúláwọ̀ ECOWAS ni yóò mú ìpalára wá sí ilẹ̀ adúláwọ̀. Alábòójútó tí ń rí sí ọ̀rọ̀ àwọn obìnrin ní ìpínlẹ̀ Ògùn ló ti ṣe ìlérí ètò ìrónilágbára fún àwọn obìnrin ní ìpínlẹ̀ Ògùn. Gbajúgbajà òǹkọrin ní ọmọ olóògbé Fẹlá Ṣeun Kútì ló ti sọ di mímọ̀ pé òun yóò fi ọ̀run sílẹ̀ tí òun bá rí àwọn olóṣèlú orílẹ̀-èdè Nàìjíríà níbẹ̀. Àwọn Fúlàní ní ọwọ́ ti tó látàrí bí wọ́n ṣe lọ jí màálù àwọn akẹgbẹ́ wọn ní apá àríwá ní orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, abẹ̀ṣẹ́kù bí òjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Adésànyà ló ti sọ di mímọ̀ pé òun ti wà ní ìpele ọ̀tun èyí tí ó yàtọ̀ sí ti ọdún tí ó kọjá. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun Bísí Àkàndé ni ó ti sọ di mímọ̀ pé ìwọ́de EndSARS èyí tí ó wáyé ní ọdún 2022 ní orílẹ̀-èdè Nàìjíríà, èyí tó ṣe ìpalára fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, ló jẹ́ èyí tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ láti ṣe ìpalára fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹni tó sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ẹnìkan èyí tí wọ́n fi léde lọ́jọ́rú àná. Níbẹ̀ ni Àkàndé ti sọ di mímọ̀ pé àwọn èèyàn tí wọ́n ṣe agbátẹrù ìwọ́de náà ni wọ́n wá láti orílẹ̀-èdè Amẹ́ríkà nípasẹ̀ Obedient Movement. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ ọ́ di mímọ̀ wípé eléyìí ni wọ́n fi owó rọ̀gbùrọ̀gbù ṣe àgbékalẹ̀ rẹ̀ láti gbé igi dínà èròǹgbà ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún ipò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ ọ́ di mímọ̀ wípé ìwọ́de EndSARS yìí òun ni àwọn èèyàn kan tí wọn kò mọ̀ wọ́n ṣe agbátẹrù rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fura sí Obedient Movement wípé àwọn aráabí yìí ni wọ́n ṣe eléyìí láti orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n sì gbé wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti wá ṣe ìpalára fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè ní orílẹ̀-èdè Nàìjíríà Yusuf Tuggar òun ni ó ti sọ di mímọ̀ pé ìgbésẹ̀ bí orílẹ̀-èdè mẹ́ta Niger, Mali, Burkina Faso ní ṣe yọ kúrò nínú àjọ ìṣọ̀kan ilẹ̀ adúláwọ̀ ECOWAS ni ó jẹ́ èyí tí yóò máa mú ìpalára wá ní ẹ̀ka ti ètò ààbò, ìdàgbàsókè ètò ọrọ̀ ajé àti àwọn nǹkan mìíràn. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, bí ẹ kò bá gbàgbé wípé ìgbésẹ̀ àwọn orílẹ̀-èdè mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí ni ó wáyé ní àná. Tuggar níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan èyí tó wáyé ní ìlú Àbújá ni ó ti ṣe àpèjúwe ìgbésẹ̀ náà gẹ́gẹ́ bí ohun tí kò le púpọ̀, ṣùgbọ́n ó gba àkíyèsí pàtàkì láti tán àwọn ìṣòro wọ̀nyí. Tuggar wá ṣàlàyé sí iwájú sí wípé ìgbésẹ̀ tí wọ́n gbé lórí àwọn orílẹ̀-èdè mẹ́tẹ̀ẹ̀ta yìí ni ó wáyé láti ọ̀dọ̀ àjọ ECOWAS. Bákan náà ló sọ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n nípa ti ìṣẹ̀lẹ̀ yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi àwọn aṣojú ránṣẹ́ sí ààrẹ orílẹ̀-èdè Togo àti Sierra Leone láti dàbí alárinà pẹ̀lú àwọn ará bí yìí. Tuggar wá sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ yìí èyí tí ó kọ òun lóminú ní àwọn ìpalára èyí tí yóò wá ní ilẹ̀ adúláwọ̀. Ẹni tí ń ṣe alábòójútó fún ọ̀rọ̀ àwọn obìnrin àti ìdàgbàsókè agbègbè ní ìpínlẹ̀ Ògùn Adijat Adélẹ́yẹ òun ló ti fi dá àwọn òṣìṣẹ́ ẹ̀ka iléeṣẹ́ rẹ̀ lójú wípé wọn yóò gbìyànjú sí i láti máa ṣe ètò ìrónilágbára fún àwọn obìnrin, ààbò fún àwọn ọmọ kéékèèké tó fi mọ́ ìdàgbàsókè agbègbè. Adélẹ́yẹ ni tó sọ eléyìí di mímọ̀ lẹ́yìn tí wọ́n ṣe ayẹyẹ onímẹ́ta nínú ẹyọ kan 3 in 1 tán, níbi tí wọ́n ti ṣe ayẹyẹ ètò ìdánilẹ́kọ̀ọ́ fífún àwọn èèyàn ní àmì ẹ̀yẹ àti ọdún ayẹyẹ ìparí ọdún èyí tí ó wáyé ní ìlú Abẹ́òkúta. Alábòjútó yìí ni ó ti wá sọ di mímọ̀ fún àwọn òṣìṣẹ́ rẹ̀ wípé kí wọ́n jáwé sóbè nípa ti iṣẹ́ wọn, kí wọ́n lè ní ipa rere nínú ìtàn ìgbésí ayé ẹ̀ka iléeṣẹ́ náà nípa èròǹgbà wọn láti ṣe ààbò fún àwọn obìnrin, ọmọ kéékèèké àti àwọn èèyàn tó kù fún ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá ní ìpínlẹ̀ Ògùn. Ó wá sọ di mímọ̀ wípé ṣíṣe eléyìí lápapọ̀ ni yóò mú ìgbé ayé tó nítumọ̀ bá àwọn obìnrin àti àwọn ọmọ kéékèèké ní ìpínlẹ̀ Ògùn. Ẹni tó jẹ́ gbajúgbajà olórin Afro tuntun jẹ́ ọmọ olóògbé Fẹlá Ṣeun Kútì ni ó ti sọ di mímọ̀ pé òun yóò fi ọ̀run sílẹ̀ tí òun bá rí àwọn olóṣèlú orílẹ̀-èdè Nàìjíríà níbẹ̀. Ẹni tí ó sọ eléyìí di mímọ̀ wípé tí òun bá rí àwọn olóṣèlú wọ̀nyí tí wọ́n bá dé ọ̀run, á túmọ̀ sí wípé ìwà àjẹbánu náà ni yóò máa ṣẹlẹ̀ ní ọ̀run. Gẹ́gẹ́ bí olórin náà ti ṣe sọ di mímọ̀ wípé àwọn olóṣèlú orílẹ̀-èdè Nàìjíríà ni wọn kò gbọdọ̀ fi ààyè gbà láti wọ ọ̀run rere látàrí bí gbogbo wọn ṣe ń lọ́wọ́ sí ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tó mẹ́nu bà ọ̀rọ̀ yìí níbi ìpàdé kan èyí tí ó wáyé lójú òpó Instagram, níbẹ̀ ni Kútì ti sọ di mímọ̀ wípé pẹ̀lú ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà bó ṣe wọ́pọ̀ láàrin àwọn olóṣèlú wọ̀nyí, àwọn olóṣèlú kan ni wọ́n sì fẹ́ lọ sí ọ̀run. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ tó sì mẹ́nu bà ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà Yẹmí Ọ̀ṣínbàjò wípé pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, àwọn olóṣèlú ni wọ́n sì fẹ́ lọ sí ọ̀run rere. Ó wá sọ di mímọ̀ pé tí òun bá kú, tí òun bá láǹfààní láti dé ọ̀run, tí òun bá rí àwọn olóṣèlú wọ̀nyí nínú ọ̀run rere, òun yóò gbìyànjú láti fi ibẹ̀ sílẹ̀ látàrí pé àwọn olóṣèlú yìí ni wọ́n yóò gbé ìwà àjẹbánu wọn dé ọ̀run. Iléeṣẹ́ àwọn ọmọ ológun ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti rí ọwọ́ tó àwọn Fúlàní tó jẹ́ wípé wọ́n jí àwọn màálù akẹgbẹ́ wọn ní apá ibìkan ní ìpínlẹ̀ Taraba, gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ti ṣe fi léde ní ọjọ́rú àná. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe agbẹnusọ fún àwọn ọmọ ológun ní apá bẹ̀ òní Olúbọ́dúndé bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ọwọ́ bá àwọn ará bíyìn lẹ́yìn tí wọ́n ta àwọn olólobó nípa ti ìgbésẹ̀ wọn bí wọ́n ṣe ń jí àwọn ohun ọ̀sìn tó fi mọ́ àwọn màálù. Eléyìí ló jẹ́ kí àwọn gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n tí ọwọ́ fi bá àwọn Fúlàní wọ̀nyí, tí wọ́n sì fi orúkọ wọn léde wípé àwọn ni wọ́n domi àláfíà rú látàrí bí wọ́n ṣe lọ jí màálù tí iye rẹ̀ tó 174 àti àwọn nǹkan mìíràn tó jẹ́ ohun ọ̀sìn ní àárín ìlú Plateau sí ìpínlẹ̀ Taraba. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé iṣẹ́ ìwádìí ni ó sì ń lọ lọ́wọ́lọ́wọ́. Lákòótán, wọ́n sọ di mímọ̀ pé àwọn yóò máa fi ara jìn láti máa tán ìṣòro ìwà ọ̀daràn àti àwọn nǹkan tó lè dàbàrú ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ abẹ́ṣẹ́kù bí òjò tó ti fi ìgbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ gba bàǹtẹ́ ìjà UFC middleweight champion Israel Adesanya ni ó ti sọ di mímọ̀ pé òun ti wà ní ìpele ọ̀tun ṣáájú ìjà rẹ̀ èyí tí yóò máa jà kojú ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Imavov nínú oṣù kejì ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ wípé Israel Adesanya ni ó pàdánù sọ́wọ́ ẹni tí ń ṣe Dricus du Plessis àti ẹnìkan tí ó kojú nínú ọdún tí ó kọjá. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá ń gbáradì fún ìjà rẹ̀ tó ń bọ̀ lọ́nà yìí ni ó ti sọ di mímọ̀ pé òun ti ń ṣiṣẹ́ lórí àwọn àṣìṣe èyí tí òun ti ṣe sẹ́yìn, èyí tí ó mú kí òun fi ìdí rẹmi lọ́wọ́ sọ́wọ́ àwọn èèyàn méjì tí òun ti bájà. Bákan náà, òun ti jìnnà sí àwọn nǹkan tí ò ní jẹ́ kí òun ṣe àṣeyọrí níbi ìjà náà. Ó wá sọ di mímọ̀ pé eléyìí ni òun fi ń gbáradì fún ìjà èyí tí yóò máa wáyé nínú oṣù kejì ọdún tí a wà yìí.
Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀ṣun ló ti sọ di mímọ̀ pé ìwọ́de EndSARS tó wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n fẹ́ fi ṣe ìpalára fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Alákòóso fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ ìpalára tí àwọn orílẹ̀-èdè tí wọ́n fà sẹ́yìn nínú àjọ ìṣọ̀kan yóò wá ní ilẹ̀ adúláwọ̀. Alábòjútó fún ọ̀rọ̀ àwọn obìnrin ní ìpínlẹ̀ Ògùn ni ó ti ṣèlérí ìgbìyànjú láti ṣe ìrànlọ́wọ́ ètò ìrónilágbára fún àwọn obìnrin. Ẹni tó jẹ́ gbajúgbajà olórin ọmọ olóògbé Ṣeun Kútì ni ó ti sọ di mímọ̀ pé òun yóò fi ọ̀run sílẹ̀ tí òun bá rí àwọn olóṣèlú oníwà àjẹbánu orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti rí ọwọ́ tó àwọn Fúlàní tí wọ́n ń ja ara wọn lólè ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Israel Adesanya abẹ̀ṣẹ́kù bí òjò ló ti sọ di mímọ̀ pé ṣáájú ìjà òun tó ń bọ̀ lóṣù tí ó ń bọ̀, òun ti wà ní ìpele tó yà lára ọ̀tọ̀. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube bàbá gbàgede ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.